Sùn ẹni lójú oorun. Tó bá jẹ́ pé nítorí mi lẹ́sẹ̀ jáde síta, èmi náà ẹ gbà bẹ́ẹ̀, bàbá yín tì.
Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé látìgbà tíṣẹ̀lẹ̀ yẹn ti ń lọ, òun ni a ti ń mú wá fún yín bí nǹkan ṣe ń lọ. Mo dẹ̀ mú wá fún yín lórí ètò tí mo ṣe lánàá wípé K1 The Ultimate ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí olórí ẹbí Jádíàrà tí ó sọ wípé K1 The Ultimate pé ò bá wọn tán, pé ìdílé Jádíàrà kò sì bá K1 The Ultimate tán rárá. K1 The Ultimate, mo sọ fún yín pé ó ti wá sọ̀rọ̀, ilẹ̀kùn màá mú fídíò yẹn wá fún yín. Ní tó jẹ́ kí n fẹ́ mú wá fún yín ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń message mi wípé níbo ni K1 The Ultimate sọ̀rọ̀ yẹn, pé mo mú un lórí ni, pé kò genuine. Ìgbà tí mo wá ṣèwádìí tí mo rí fídíò yẹn ni mo wá ní kí n mú wá fún yín, tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Díẹ̀ náà nínú rẹ̀ ò ní ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ yẹn, ṣùgbọ́n màá mú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ wá fún yín. Ṣùgbọ́n kí n tó mú wá fún yín, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ tiwọn, ni wọ́n ti ń fi èrò àti ìwòye tí wọ́n hàn lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n mú ìkan tí wọ́n fi ṣọwọ́ sí wa, ìwòye àti èrò ẹnìkan lórí ọ̀rọ̀ K1 The Ultimate tó ní í ṣe pẹ̀lú jíjẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí ẹnìyẹn ṣe sọ, ẹ jẹ́ kí n mú wá fún yín nínú ìwòye tẹ́niyẹn. Ẹnìyẹn ní, "Response to the letter issued by Jadiara Ruling House on the person of Alhaji Wasiu Ayinde K1 The Ultimate. My response is directed to all Yorubas and Ijebu-Ode indigenes at home and abroad, not because of Wasiu Ayinde alone, but because of our heritage, our culture and the dignity of the Yoruba race. I am written for we Yorubas to change some bad attitude and history that are not favouring us in the interest of our unborn children. We must correct what is wrong today so that the next generation will inherit a better Yoruba nation. I have no personal benefit or special relationship with K1. For the avoidance of doubt, Alhaji Wasiu Ayinde is never my fan and I am not even from Ijebu-Ode. I am an indigene of Lagos and Ogun State from Baki Adedipe Ruling House, Lagos and Igando Ojude Ruling House, Abeokuta, Oluolo Ruling House, Ogun State, Ijako Orile Yewa. Although I married my lovely wife from Ijebu-Ode, so no one should think I am supporting Alhaji Wasiu Ayinde or writing on behalf of him. We might know each other, but we are not close, and I am not doing this for friendship or favour. I am speaking for truth, culture and justice, nothing else." Questioning the sudden disowning of K1 The Ultimate. Why is it now that the Jadiara ruling house is disowning Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, claiming he is not part of the ruling house? For years, he has been publicly acknowledged as originating from the Jadiara ruling house. For years, none of you came out to deny him. When he was conferred with the title Olori Omoba of Ijebu-Ode, nobody said he was not from the ruling house. His lineage was never in question until now. Why now? Why at the moment the stool of Awujale becomes vacant, and why after he picked a form like every other son of Ijebu? My position is not that K1 must become Awujale. Let me be clear.
I did not say Wasiu Ayinde must be the chosen one or must become the next Awujale. My point is simple. We Yoruba people must stop destroying one another with damaging stories whenever somebody rises to prominence. We must end hate speech and self-destruction. We must stop bad attitude, unnecessary hatred, destructive words, pulling each other down. This behavior does not favor us. It weakens our unity. It destroys our cultural image. If Wasiu Ayinde has bad attitude, the elders also failed him. If anybody says Alhaji Wasiu Ayinde is arrogant or proud today, then do not blame him alone. Blame the elders who failed to guide him. No human being is perfect except Almighty God. He has made you proud at times and ashamed at times. This is the story of every human being. Do not embarrass yourself publicly because of personal interest or because of an anointed candidate already chosen behind the scenes. K1 The Ultimate must also respect his people. Nevertheless, Alhaji Wasiu Ayinde should also see his people as his people and respect them. Money, popularity and influence are not everything. Many people do not need your money. Many see your popularity and influences as nothing. Respect is the true foundation of leadership. Saying he is not from the ruling house is too late. It's too late. To suddenly say he is not from the ruling house or not from Ijebu at all is not only unfair, it is a big lie. Where were these voices for decades? Why now, when the stakes are high? Ijebu people, remember their proverb. Ijebu people, Yoruba people, you should remember wípé ọmọ ẹni ò ṣe ọmọ ẹni, ọmọ ẹni ní o, ọmọ ẹni ní o, ẹ̀gbọ́n ẹni ní o, àbúrò ẹni ní o, bàbá ẹni ní o. We do not cast away our own. We do not disgrace our own publicly. We correct with dignity and unfold our culture. In conclusion, I stand by this truth. This issue is not about genealogy. It is about politics, interest, and unnecessary division. We must protect the honor of Ijebu land. We must preserve Yoruba unity, and we must avoid destroying a son of the soil through public humiliation. Let truth prevail. Let fairness guide us. Let culture lead us. Written by Prince Ambassador Dr. Adedipe Dauda Ewenla Akinjagunla, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín yẹn. Ẹni tó kọ èrò yẹn tó fi léde òun ni Prince Ambassador Dr. Adedipe Dauda Ewenla Akinjagunla of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìwòye tiwọn nìyẹn. Ẹ wá jẹ́ kí n mú fídíò tí mo ní K1 The Ultimate tí ó ti sọ̀rọ̀ nípa lẹ́tà ìwé tí olórí ẹbí Jadiara branch of Fusengbuwa ruling house tí wọ́n fi síta wípé àwọn ò bá K1 tán, pé K1 The Ultimate kì í ṣe, kò jáde láti inú ẹbí Jadiara branch of Fusengbuwa ruling house. Ẹ jẹ́ á gbọ́ kí a jọ wò ó.
Àwọn tó bí mi lọ́mọ, mo mọ̀ wọn, àwọn náà mọ̀ mí. Wàsíù Àyìndé jayé orí ẹ̀ adé orí ọ̀kìn.
Àwọn tó bí mi lọ́mọ, mo mọ̀ wọn, àwọn náà mọ̀ mí. Kò sáyé ẹjọ́ wẹ́wẹ́. Ilé ọba náà ti bí mi, Àyìndé. Èmi kan náà lọmọ fìdí pàtẹ. Ọtún bá fìdí pàtẹ mọ́lẹ̀ nílùú Ìjẹ̀bú Òde. Èmi kan náà Fùṣẹ́gun wa nílùú Ìjẹ̀bú Òde. Èèyàn tó bá wá ń bi mí lẹ́jọ́, à á pàdé pópó. Ké wá níyọ̀ tí mi ẹ̀jẹ̀ ń gbẹ́nu dákẹ́. Tó bá jẹ́ pé nítorí ọba tí mo jáde fún ẹ̀tọ́ mi ni, ẹ lè pa mí lẹ́nu mọ́. Olúwayé ní ìfújì. Kábíyèsí Àwùjalẹ̀ Ọ̀gbàgbà Adétọ̀nà kó tó jáde láyé. Bàbá wà of sound mind. Wọ́n mọ ohun tó ń ṣe. Ẹ lè pe kábíyèsí Àwùjalẹ̀ lẹ́ni tí ó mọ nǹkankan. Bàbá wa very very learned. Ó wà lettered. Ó dẹ̀ wádìí gbogbo nǹkan dájúdájú. Tí mi ò bá wá láti ilé ọba o, kò possible kó fún mi lórí ọmọ ọba. Àwùjalẹ̀ bá mi Aníkìláyà àṣàgùn kì í ṣe oníjẹkújẹ Àyìndé. Kí ni irú wa ní Wàsíù Àyìndé tí mo fẹ́ fún bá ọba Adétọ̀nà tọ́ni tó lọ bá ń gbójú wẹ̀yìn ké wá níyọ̀ tí mo fẹ́ kẹ́ ẹ dìde, ẹ gbéra, ẹ dìde, ẹ ṣiṣọ́ lójú eégún. Ọ̀rọ̀ tí ó yàwó èèyàn tó fẹ́ fọwọ́ bò tọ́ lójú kábíyèsí Àwùjalẹ̀. Spirit yín ó ti sùn araba bí, ṣùgbọ́n ẹ sùn gbàgbé, ẹ dẹ́ sàsùn péye. Ilé ọba náà ti bí mi Àyìndé. Ọ̀nà méjèèjì tó ti bíyàn, bàbá bàbá mi, ìyá bàbá mi, ha, bàbá màmá mi, ọba ni wọ́n ké wádìí ọtí àrọ́bá bí. Mo lẹ́tọ̀ọ́ sípò Àwùjalẹ̀ Wàsíù Àyìndé nílùú Ìjẹ̀bú Òde. Gbogbo ẹ̀yin aráàlú, ẹ lọ fọkàn balẹ̀, ọ̀rọ̀ yóò fàjà. Ìtọ́ máa dá o, akọ́kọ́ dariwo, akọ́kọ́ dariwo. Ọlọ́run á fojú òótọ́ hàn gbogbo ẹ̀yin ẹni bí. Ẹni sùn, ẹni lójú oorun. Tó bá jẹ́ pé nítorí mi lẹ́sẹ̀ jáde síta, èmi náà ẹ gbà bẹ́ẹ̀, bàbá yín tì.
Bàbá yìí sì dé.
Wàsíù Àyìndé, kìnìún olólàájú.
Bàbá wọn ti dé.
Apẹ̀rẹ̀ láì rọ́bẹ̀ o.
Bàbá wọn ti dé.
Àyìndé, mo fọlọ́hún búra.
Bàbá wọn ti dé.
Tó bá jẹ́ pé torí mi lẹ́sẹ̀ ń sásọ̀tún lẹ́ ń sásọ̀sì. Ẹmẹni tí mo ń sọ.
Bàbá wọn ti dé.
Ilé ọba náà ti bí mi àdé orí
ọ̀kín.
Ilé ọba náà ti bí mi.
Adé orí ọ̀kín.
Ilé ọba náà ti bí mi.
Adé Ọ̀kín.
Ọmọọba ní gbogbo wa, ọmọọba pọ̀, ìkan ṣoṣo ni yóò dọba. Èyí tó bá wá ti dọba ní ìlú gbogbo wa, àwọn tó kù kan sùjàdá fún ni. Ìdàgbàsókè ìlú ní gbogbo wa ń sáré ẹ̀, ilé ọba náà ti rí mi.
Adé orí ọ̀kín.
Kábíyèsí ọba Adétọ̀nà, tí mi ò bá kájú ẹ̀, kò ní fi mí jọ lórí ọmọọba. Mo mọ̀ pé bàbá wọ́n ṣe due diligence, wọ́n ṣe gbogbo investigation. Ẹ má bà bàbá jẹ́.
Ẹ má bà bàbá jẹ́.
Tẹ́ ẹ bá níbẹ̀rù Ọlọ́run, tẹ̀dẹ̀ jẹ́ ọmọ gidi, ẹ má bà bàbá jẹ́.
Torí Ọlọ́run, ẹ má bà bàbá jẹ́.
Kábíyèsí mi Síkírù.
Ẹ má bà bàbá jẹ́. Nítorí Ọlọ́run, ẹ má bà bàbá jẹ́.
Ọ̀gbàgbà Adétọ̀nà.
Ẹ má bà bàbá jẹ́. Torí Ọlọ́run, ẹ má bà bàbá jẹ́.
Ó kúkú rí yín lẹ̀.
Ẹ má bà bàbá jẹ́. Ẹ̀sìn mi mẹ́rọ, ẹ má bà bàbá jẹ́.
Kó tó gbé fún mi o.
Ẹ má bà bàbá jẹ́. Ní tukutu, ẹ má bà bàbá jẹ́.
Ọba Adétọ̀nà orí yín lẹ̀.
Ẹ má bà bàbá jẹ́. Torí Ọlọ́run, ẹ má bà bàbá jẹ́.
Kí bàbá mi tó gbé fún mi.
Ẹ má bà bàbá jẹ́. Ìsọkúsọ, ẹ má bà bàbá jẹ́.
Ẹ̀sùn ìgbà tí mo mọ́rin sẹ́nu ìtàngbé sí ayé mi.
Ẹ má bà bàbá jẹ́. Ẹ má bà bàbá jẹ́.
Ó dá lórí Síkírù méjì. Ìkan ló gbé fújì fún mi. Àwọn aláìmọ̀kan wọ́n kí wọ́n pariwo kò chẹ́jì kankan K1 the ultimate. Síkírù ẹlẹ́ẹ̀kejì Ọ̀gbàgbà Adétọ̀nà bàbá ẹni kì í láyà kíkìrù. Ó ní Káyìndé gba àdọ́bù. Ọ̀túnba fìdí pàtẹ mọ́lẹ̀ àtolórí ọmọọba ní Ìjẹ̀bú. Ẹ wo tí bàbá ṣe o, pàdé orí ọ̀kìn. Àsìkò wá tì,
Àsìkò wá ti tó.
Àsìkò wá tì,
Àsìkò wá ti tó.
Gbogbo ọmọ ọba ìkan ṣoṣo ni wá o, a ò gbọ́dọ̀ pínyà o.
Gbogbo ọmọ ọba
Ìkan ṣoṣo ni wá o, a ò gbọ́dọ̀ pínyà o. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, mi ò ní sọ̀rọ̀ mí mọ́ lórí ọ̀rọ̀ ọba K1 the ultimate ọba bí olúwayé fújì.
Ọ̀gá wa o.
Láti bẹ̀rẹ̀ títí dé parí. Tẹ́ bá wá gbọ́ tán, tẹ́ bá wò tán, kẹ́ wá jẹ́ kí n mọ èrò àti òye tiyín ní àyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé.